Mo kí gbogbo ojú tó ń wò mí pé ẹ kú déédéé wòyí níbi tí ẹ ti ń wò wá. Mo kí yín lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà lónílé lálejò tẹ̀sọ́tẹ̀sọ́ tológun tológun. Àtúndé ẹ wọ ẹ rí bá a ṣe wẹ̀wù. Anita gbàlagbà tó ń sáré inú ẹ̀ kan bí ò lé nǹkan kan lé. Ah! Ọ̀dà báhùn kódà bí àṣà àlàyé gbòǹgbò ọbẹ̀ tà báhùn. Ẹ̀ Yorùbá bọ̀ pé àlọ́lá àlọ́lá kìká tó ṣàfojúdi. Ó ń bọ̀ ń bọ̀ àwọn làádẹ́ẹ̀dẹ́ ẹ̀yin ènìyàn. A ní kó má dìjà kó má dogun. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run ẹ já gbàdúrà. Ogun kanlẹ̀kùn síbẹ̀ àwọn kan sì sọ pé kò sí nǹkan kan. Ìyá àdúrà wọn ò gbà. Àwọn tó tiẹ̀ lóògùn wọn dira wọn. Wòlíì wọ́n bá yìnbọn ní ìsìn ibi tó sá pamọ́ sí lòun wá. Pásítọ̀ ẹ̀ dá sí. Ẹja sèṣọ́ òru. Yorùbá fẹ́ gbòmìnira kó má bàa dogun. Síbẹ̀ àwọn kan bọ́ọ̀lù náà gbá báyìí. Wọ́n àti ẹ̀ráyè Oòduà, wọ́n àti ẹ̀ nífẹ̀ẹ́ sí. Bóyá tógun bá dé, wọ́n kó bọ́ọ̀lù jáde sí fìdí wọn mọ̀ gbá mẹ́. Ẹja sísá wa létí. Yorùbá bọ̀ wọ́n ní tó bá ní ò ní dóyàwó àsòpá. Àsòpá ló sì rán mọ́yàwó ẹ̀ tó fẹ́ bá sùn, kí ló fẹ́ ṣẹlẹ̀? Aláàfógun lóòótọ́. Àdúrà mélòó ló gbà tó sọ pé kò lè sógun? Iṣẹ́ mélòó ló gbé tó ní ò lè sógun? Ogun kọ́ la fẹ́. Báyìí báyìí bólúwa ti ń fẹ́ tẹ̀ mẹ́rin fẹ́ báyìí lóru ìbá nípa orí ọ̀fẹ́ Ọlọ́run àdúrà lèmi náà bọ́ sáà ṣẹ̀ṣẹ̀ ń gbàdúrà pé k'Olúwa kó jọ̀ ọ́. Torí pé ó yà mí lẹ́nu nígbà tí mò ń gbọ́ pé wọ́n lọ lé olóyè Sunday Igboho. Bọ́mọ ogun ni wọ́n o, bọ́mọ ogun ni wọ́n o, bọ́mọ ogun ni wọ́n o. Wọ́n ṣàwọ̀sọ ológun. Yorùbá sì bọ̀ wọ́n ní ajá tó bá wọlé ẹkùn yóò wẹ̀wù ẹ̀jẹ̀. Wọ́n ò mọ̀ pé Sunday Igboho, olóyè Sunday Igboho, Igboho òòṣà, òun nìkan kọ́ ní dùn, kì í ṣe bàbá ọ̀gá mi Kóìkí, òun nìkan kọ́ ní dùn. Àwọn ọmọ ọkọ Yorùbá ní dùn. Àwọn ọmọ àlè lè dalẹ̀, ọmọ ọkọ ò lè dalẹ̀. Tó ṣe láàánú pé àwọn tó fìdí sọ́dọ̀ àwọn Fúlàní àtàwọn Haúsá Fúlàní, wọ́n máa lè níwọ̀n. Kódà àwọn adéǹlú padà dalẹ̀ Fúlàní náà tó bá yá gan, táwọn Fúlàní sì rí lò, àwọn náà ló padà dalẹ̀ Fúlàní. Ìdí yìí tó yẹ pé wọ́n máa ń Fúlàní ṣe máa ń pa àwọn ẹni tán bá rí lò tó bá mú wọn lọ́rẹ̀ẹ́, torí òun ló mà sírí, òun ló júwe mọ́ sí wà, ó padà nù àtòwó tán fún. Ẹ já gbàdúrà ìránṣẹ́ Ọlọ́run. Ogun bọ̀, ìwọ àti èmi àmọ́ ní balọ̀, ẹbí rẹ ẹbí mi, ẹbí mi ẹbí rẹ àní balọ̀. Ṣùgbọ́n tó dáni lójú ni wípé kí Ọlọ́run jọ̀ọ́, á tún lọ sórí ikú wa lórí, á lọ nídọ̀bálẹ̀ ayé Olúwa jọ̀ọ́ gbà wá. A fẹ́ lọ, a fẹ́ jagun. Torí mo ń tẹ̀lé bó ṣe ń lọ nílẹ̀ Oòduà, káwọn máa lè kán máa tọwọ́ pọ̀ mọ́ àjèjì, kán máa júwe ilé Sunday gbà tán lè rí. Ẹ̀yin ọmọ wa tó jólógun, wọ́n jẹ́ wọn rán yín sí kìnìún, ẹ bá kúkú fámìlì ẹ̀ ní. Kódà ẹ̀yin ọmọ Yorùbá ganan fẹ́ lò lọ fèsì ẹ̀ pé yóò pa wọ́n dànù, ara wọn náà kúkú ni. Wọ́n jẹ́ kẹ́nìkan sọ pé òun fẹ́ lágbára kan tí ò ṣe kan kó lọ fèsì ẹ̀. Mo rántí ọmọbìnrin kan tó lóun lágbára, wọ́n fẹ́ mú àgbà òṣèlú kan, wọ́n wá ní kó kàn fi kó fún ní nǹkan kó lọ fi kúnlẹ̀ fún. Ngbò déwájú àgbà òṣèlú yẹn lọ́dún yẹn lọ́hùn, ó kúnlẹ̀ báyìí, ọrùn wọ̀ ni. Ó fúnra ló pariwo jáde, ọrùn wọ̀ mí, kí ló ṣe ẹ́? Bàbá wọn rán mi sí yín ni, ṣùgbọ́n iṣẹ́ ẹ̀ jágbára mi lọ. Ọmọ ológun tó jọ ọmọ Yorùbá, ọlọ́pàá tó jọ ọmọ Yorùbá, Báwọn Yíbò àbáwọn èdè àmì ìbá tẹ̀ sọ pé nà láì n ti ń bẹ́lẹ̀, bó bá fara kó nǹkan lè má ṣe ẹ́ bí tán rẹ lọ, ṣùgbọ́n yóò délé sí ọ. Àmàsírí ẹ̀ débẹ̀. Àwa ti gbọ́ lẹ́nu ẹni tó yẹ pé ń gbòjì alágbára, pàápàá tó di alágbára pàápàá ní Olúwa. Wọ́n ń ná ìbọn sí ga o. Ẹni tó ń ná ìbọn sí àkọ́bí ẹ̀ nìbọn lọ pánlé. Wọ́n ní làlá ẹ̀ so ó sàmọ́ inú ọmọ òní jó wa o. Ẹlòmíì lùyàn àbí dẹ́rù bá yín o, ó là ń ya yín. Ẹlòmíì lùyàn ní àlùbami. Gbogbo lùlù tó lu ẹni yẹn, òru gbà ó délé ẹ̀ lórí pé ara òun ló ń lù pẹ̀lú ìrora tí ò ṣe fẹnu sọ. Kí ló ṣe ọ́? Ó ní bígbà tó ń lù wó ni. Àwọn èèyàn ti gbòòrò iṣẹ́ burúkú kọjá yẹn. Ìránṣẹ́ Ọlọ́run lèmi o, èmi ò lè sọ̀gùn, ṣùgbọ́n mo ní nǹkan tó dá mi lójú ni pé ká bẹ Ọlọ́run, yóò gbọ́. Ó mọ tìyẹn, ká bẹ Ọlọ́run, Ọlọ́run ó gbọ́, yóò sì ṣàánú. Mo mọ̀ ìyún dá mi lójú. Ṣùgbọ́n wípé ọmọ ológun ni ọ́, wọn kò kákí sí ẹ lọ́rùn. Àmọ́ iye tó kú sígbó Sambisa pẹ̀lú ògùn ẹ̀, wọ́n ti fi yín ṣòfò. Ẹ̀yin ọmọ ológun, mo mà nífẹ̀ẹ́ yín o. Bẹ́ẹ̀ ni, ó bẹ́ẹ̀ jẹ́ nǹkan kan náà ni wá. Bẹ́ẹ̀ ni, ọ̀wọ́ uniform. Ṣùgbọ́n yẹn kọ́ là ń sọ. Àwa ń gbàdúrà níbi tá àgbà ni wá báyìí ní ìsìn. Àwa náà ti dàgbà, ti lọ́mọ àti lọ́mọ ọmọ. Ọlọ́run ti ṣe. Sáwà lágbèébọn ní ìsìn tá la fẹ́ máa lọ jà. La fi ń gba ẹja gbàdúrà. Bàbá Sàkàdẹ́lì church, gbogbo tó lọ kàn ọ́ celebration ni gbogbo ìgbàanú church tiẹ̀, kò tiẹ̀ sí àdúrà fún tó ń lọ yìí. Ah, òjò ti sú o, eégún ló jò ó, ọmọọba náà ló fẹ́ wòran. Ẹnu òye Yorùbá ni wọ́n o. Òjò sú, eégún ló jò, ọmọọba ló fẹ́ wòran. Kí ló fẹ́ ṣẹlẹ̀? Ẹ já gbàdúrà àwọn ẹ̀yin ọmọ Ọlọ́run. Tó bá ṣẹlẹ̀, kò ní kan èmi, kò ní kan ẹbí mi o. Mo dẹ̀ gbàdúrà kó má kàn, kó má kan ẹbí rẹ. Ṣùgbọ́n àwọn kan ní ó sáà kàn. Bó ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹnìkan fún mi lọ́wọ́ wípé ní Yanaba wàhálà ń lọ lọ́wọ́ ń bẹ̀ ń sìn, torí pé kò tí ì dọ́dọ̀ àwọn tó wà bẹ́ẹ̀ mọ tó ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí. Aláàfógun kálọ lálàáfíà kárèdè ṣe ń tà ní ṣe. Àwọn kan ní kò pọ́síbù, àwọn kan láwọn ò faramọ́. Òótọ́ tó wà ń bẹ̀ ni wípé méjì náà ni o, ó lè gbàgbọ́, ó lè má gbàgbọ́. Tá a bá pín ní wọ́ọ́rọ́wọ́ báyìí, ó dáa jogun lọ. Tá a bá pín ní wọ́ọ́rọ́wọ́ bá ṣe ń lè yìí, tá a ṣe ń lọ yìí, tó bá bẹ́ pẹ́, ẹni tí ó kò sí o. Bẹ́ẹ̀ ni, ẹni tí ó kò sí. Ẹlòmíràn ní ẹ mọ tó ogun jẹ́, ẹ̀ ń sọ̀rọ̀ ogun. Ńgbà ogun bá dé, kí ló fẹ́ ṣe? A ní olóòbáyàwó asòpásùn asòpá ti sùn tó ti ro mọ́ yín lọ́rùn pé ó báyàwó ẹ̀sùn báyìí. Ó lọ̀rọ̀ ogun tó fẹ́ ṣẹlẹ̀ báyìí. A ní ẹja gbàdúrà kọ́lọ́n kó yí kúrò. Wẹ́ tọ́lọ́n bá máa gbọ́, torí 2015 mo ti sọ́rí. Nígbà tó gun ń bọ̀ báyìí torí election, táwọn Ọlọ́run wọnú gbó lọ, wọrí òkè lọ, tá a bẹ̀rẹ̀ sí pariwo election, bàbá má jẹ́ ó dogun, má jẹ́ ó dogun, má jẹ́ ó dogun. Ọlọ́run sì gbọ́. Ṣùgbọ́n Jẹ̀gá tó ṣètò ìbò ló kọ́kọ́ yanu lanu gbàgà bí màlúù gbé mángò. Ó láwọn voice mail prophet ológun máa jàdá ṣé bó la ṣe tó gun òsì. Mo ní ẹ oyè Ọlọ́run sì padà fìyà jẹ. Ọlọ́run tó ń tà bẹ̀ pé kógun má sí eléyìí náà ti gbàdúrà tẹ́lẹ̀ pé kógun má sí tẹ́lẹ̀ ló wá ní bí ò tiẹ̀ ní pọ̀ yóò ṣẹlẹ̀, torí pé wọ́n tún mú yín lékèé, wọ́n tún mú ní voice mail prophet. Ṣùgbọ́n Olúwa má jẹ́ ó kàn wá. Ẹ jọ̀wọ́, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ kí wọ́n ṣe ọ̀rọ̀ Sunday Igboho nìkan. Sunday Igboho ti dira ẹ̀. Kí ni ìwọ ṣe báyìí? Ó kàn jókòó. Abájọ tó ń fi dédé ń báyàwó yín sùn lójú yín bẹ̀ tẹ́ ẹ̀ sí nǹkan tẹ́ lè ṣe. Ah, bó bá jẹ́ onígbàgbọ́ ni ẹ lọ lórí àdúrà. Áńgẹ́lì Ọlọ́run wà pẹ̀lú àwọn tó bẹ̀rù ẹ̀, ó sì gbà wọ́n. Ó ṣe yẹn celebration náà sáá ni èmi lọ́jọ́ bí mi.
À ń ṣe anniversary, à ń ṣe revival olówó, gbogbo revival náà owó náà ni. Inú mi dùn pé ránṣẹ́ Ọlọ́run èmi náà. Ṣùgbọ́n ní orí ìta wà yìí, gẹ́gẹ́ bí iṣẹ́ tá a gbà níṣẹ́ ìròyìn, ìta mọ̀ tá a ṣe, tá a lọ léèwé ẹ̀ ni, a gbọ́dọ̀ jẹ́ kí etí ẹnikẹ́ni ó di. Ìwé Ezekiel ti ṣàlàyé fún wa, tógun bá ń bọ̀, tí alóore bá kéde pé ogun bọ̀, tí àwọn tó wà nílé ò bá ti àwọn tí a kéde sí ò bá kà sí, ẹ̀mí wọn ó lọ lórí ẹsẹ̀ wọn, ẹ̀jẹ̀ wọn sì wà lórí. Ìgbọ́n tó bá ń bọ̀ tá a sọ títí ogun fi kó àwọn ènìyàn lọ tàbí tó pa àwọn èèyàn, àwọn èèyàn kú torí ẹ̀ṣẹ̀ wọn, torí ogun kó wọn lọ. Ṣùgbọ́n ẹ̀jẹ̀ ó béèrè ẹ̀ lọ́wọ́ wa. A gbọ́dọ̀ panu mọ́. Olóyè Sunday Igboho ti jáde, àwọn èèyàn náà tó ti bọ́ síta pẹ̀lú ẹ̀. Òun ni wọ́n kàn gbókìkí ẹ̀. Ọmọ tí Fúlàní wá pé ipa àwọn ò ká yẹn, wọn láwọn ò rẹ́yìn ẹ̀. Fúlàní, àwọn bàbá wa ló run yín tán, tá a fi tọ́pọ̀lọpọ̀ fi mọ̀ yín. Àwọn ọmọ sì ti dìde, wọ́n run yín tán o. Ẹ lọ reinforce, wọ́n run yín tán. Gbọ́dọ̀ gbẹ́kẹ̀lé ọwọ́ kan náà bùtú yẹn ni. Yorùbá ó lọ o, Olúwa ti ń fẹ́, torí pé òmìnira Ọlọ́run ní fún wa, kì í ṣe ìnira. Bẹ́ẹ̀ ni ọwọ́ ọ̀bẹ nìkẹ́ni jà, ṣùgbọ́n tíjà bá dé, àwọn tó fẹ́ jà wà, àwọn kan tí ẹ fẹ́ tẹ̀sí nǹkan náà ti rí ní tó fẹ́ mú ẹ̀jẹ̀ fẹ́ mú la fi ń gbàdúrà pé ta ló bẹ́ẹ̀ tí ó kàn. Àdúnkòkò ogun o, àdẹ̀dẹ̀rù ogun bàyín, ṣùgbọ́n nílẹ̀ Yorùbá ogun níṣẹ́ wọn lẹ̀ Yorùbá. Àwọn tí ò mọ̀ kó lọ mọ̀. Àwa kàwé ètò ogun lẹ̀ Yorùbá dáadáa. Àwọn ogun, àwọn tí ń jagun gbà yẹn ń fìbọn jagun, wọn kàn ń gbé ìbọn dání ni. Àwọn tí ń fìbọn jagun, àwọn ọmọ ẹ̀yìn ni. Yìí tí wọ́n fi ń jagun ò sí oúnjẹ tó lè fojú rí. Ẹ má jà sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn, agbára Ọlọ́run làwa gbàgbọ́ nú ẹ̀. Ṣùgbọ́n à ń kì í lọ ẹ̀yin ránṣẹ́, ẹja gbàdúrà. Olúwa jọ̀ọ́, lájọ kàn mí lókù báyìí, kì í ṣe má jẹ́ ó ṣẹlẹ̀. Torí a ti gbàdúrà, torí a sọ pé wọ́n ó mú yín lékè pé irọ́ lẹ pa. Ṣùgbọ́n Olúwa má jẹ́ ó kàn mí, má jẹ́ ó kẹ́ bí mi. Torí ó dé báyìí, òru èní gbàdúrà, èmi gangan èmi náà gbàdúrà lóru. Olúwa jọ̀ọ́, ṣàánú wa, ṣàánú wa, ṣàánú wa. Ó kéde àlàáfíà o. Mo mọ̀ pé Ọlọ́run àánú yóò fàánú bí ṣe tiwa. Ọ̀pọ̀ tó bá rẹ̀ ń gbógun ti Sunday Igboho, àìrè mọ̀ lẹ́yìn olóko àṣẹ̀níkẹ́yìn lé Sunday ní ó borí wọn. Yorùbá ní ó borí gbogbo àwọn ọ̀tá àtọmọ àlè àtọmọ àlè àtàjèjì tọ́jọ́ sowọ́pọ̀. Orílẹ̀-èdè Yorùbá ní ó borí wọn. Àjọkájọ lágbàáyé tó káwọ́ pọ̀ mọ́ wa, Olúwa ṣe bínú sí Fáráò ló lọ́ bínú sí wọn. Ìbínú gbóná Ọlọ́run ò ní kúrò lórí wọn títí a fi gbòmìnira wa. Má jẹ́ ń sọ ju báyìí lọ jàre, torí pé ká tó bẹ̀rẹ̀ sí bínú nú ẹ̀mí, torí wípé ọmọ kàwé ńkọ̀kadà kiri pàtàkì ọ̀wọ̀ta sunbọ̀lì lẹ́gbẹ̀ẹ́ títì with degree PhD, wọn lọ sí driver Dangote. Ẹ̀rẹ̀ ní ká máa wẹ̀ ní kò ní dógún. Ó dáa ká ra pé wọ́ọ́rọ́wọ́ báyìí. Wọn ìpẹ́ Ọlọ́run fún wa ṣe. Yorùbá ó lọ lọ́fẹ̀ẹ́ o, láì jagun. Ṣùgbọ́n àwọn ọ̀dàlẹ̀ ó bá lọ, ọmọ àlè ó bá lọ, ó fẹ́ kọ̀. Àsọtẹ́lẹ̀ ti wà lẹ́ẹ̀mí kó mo sọ àti gbọ́ dáadáa several times. Tágbáyé bá dẹ̀ fẹ́ ràn wá lọ́wọ́, kán tètè yá dá sí i kó tó dogun kan pín wa, kó ní kálukú máa bá tẹ̀. Torí tó ń bọ̀ ilẹ̀ yìí yóò affect Britain, yóò affect America. Go and write it down. Tá a bá jà nílẹ̀ yìí, America ó suffer ẹ̀, Britain ó suffer ẹ̀, ó lè má yé wọn. Wọ́n rò pé wọ́n gbà tó gun ojúkú tí gbogbo aṣọ́wọ́pọ̀ ni. Ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta ti kọ̀yìn síra wọn. Yorùbá dá dúró, Ìgbò dá dúró, àgbègbè Àrẹwà lókè lọ́n dá dúró. Tíjà bá ṣe láàrin àwọn mẹ́ta, tẹ́lẹ̀ kó yóò dàbí tìgbà tó yẹ pé àwa méjì kọjú sẹ́nìkan ni. Dà, mo gbàdúrà pé kọ́lọ́run kó yọ wá nù tó ń bọ̀ yìí o. Ọlọ́run kó yọ wá. Yín tẹ́ ń lò pé bóyá tẹ́ bá kọjú Sunday Igboho, ogun àtẹ̀yìnjà wà ń bẹ̀ o. Ogun àtẹ̀yìnjà, ẹ mọ̀ wulẹ̀ yọra yín lẹ́nu. Ẹ̀yin ọmọ Yorùbá, torí ti ọbẹ̀ ẹ̀yìn ìgbà kan tẹ̀ jẹ́ bó ṣe máa ń sọ nídìí òṣèlú.
Ẹ̀mí yóò lọ sí o, èpè kọ́ àsọtẹ́lẹ̀ yẹn ti wà ń bílẹ̀. Èmi kọ́ tó bá jẹ́ mi ní nísìnyí, màá ti yí padà pé àánú yín á ṣe mí, pé èèyàn mi náà ni wọ́n, ṣùgbọ́n èmi ẹ àlàáfíà má jẹ́ ń sọ́jú bẹ́ẹ̀ lọ. Ẹ ṣí àwọn jẹ́ káwọn èèyàn mọ̀ ọ́n.